Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn ní kí n sọ̀rọ̀ nípa kò yẹ kí a máa jókòó síbi tí wọ́n bá ti fi ẹnu bà ti ọmọlàkejì wa jẹ́, because tí a bá jókòó síbẹ̀, ìwà ẹ̀ṣẹ̀ ni. Then tí a bá tiẹ̀ wá dìde kúrò ńbẹ̀, tí a bá sí ńbẹ̀, ọ̀rọ̀ ta ni wọ́n tún máa mú sẹ́nu? Ọ̀rọ̀ wa ni. So tí a bá fẹ́ kí Ọlọ́run bá tiwa jẹ́, ẹ má yẹ ká máa fẹnu bà tọmọlàkejì wa jẹ́, kò dáa rárá. Èèyàn lè state facts pé onítọ̀hún ṣe báyìí, ó ṣe báyìí, but ẹ má jẹ́ ká máa fabricate or ká máa wish others are bad. Kò dáa rárá, ẹ̀ṣẹ̀ ni. Nǹkan tí mo ní kí n sọ̀rọ̀, ọ̀rọ̀ mi ò ní pọ̀ lónìí, because sometimes we get carried away láàrin àwọn tá a wà, bóyá wọn ò like èèyàn kan tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, then torí pé onítọ̀hún yìí ò sí bí ẹ̀, a máa bá wọn fẹnu kún. Kò dáa bí wọ́n máa sọ tiwa náà láì dáa, because wọ́n ní pàṣán tó fi nà yálé ni wọ́n hang ẹ̀ sókè àjà fún yàwó. Anything téèyàn bá ń ṣe láyé yìí tí kò dáa, ẹ jẹ́ ká máa caution wọn pé kò dáa, because ó lè ṣẹlẹ̀ sáwa náà. Wọ́n lè fi ẹnu bà ti ọ̀tá olúwa ẹ̀ jẹ́. Then torí pé à ń bá wọn ṣeré lónìí, a lè jà lọ́la, same thing tó ṣẹlẹ̀ sáwọn yẹn náà ló máa ṣẹlẹ̀ sí wa. So torí mo kàn ronú pé nǹkan tí Nàìjíríà ò fi dáa nìyẹn. A máa sọ pé nǹkan kan ò kàn wá, kò kàn wá, kò kàn wá lónìí, ó lè kàn wá lọ́la. Tá a bá rí àwọn, because some people, they are just negative, and a lot of people tí wọ́n bá really wò wọ́n, tó máa ń fi ẹnu bà tiwọn èèyàn jẹ́ yẹn, tí wọ́n wọ́gun ò dáa, because tí wọ́n bá wà happy, èèyàn ní máa wish other people sadness or kó gbọ́ pé nǹkan kan ṣe wọ́n kínú ẹ̀ máa dùn, because kò sẹ́ni tí ó jà wòràwọ̀ nínú wa tó rí ọ̀la. And ẹ má yẹ káwọn èèyàn máa pòkọ̀ bànújẹ́ fún yín. Anything tí wọ́n bá rí, tó bá gbọ́, tó wà inspirational, ẹ yẹ ká mú dání. Is food for thought. Ká digest ẹ̀. Tá a bá dẹ̀ tó bá wúlò fún wa, ká discard ẹ̀ or ká delete ẹ̀. But ẹ má yẹ kí èèyàn máa sáré wá bá a pé àti wá ti sọ nǹkan kan nípa lágbájá, wọ́n ló ń bá wí. Tí wọ́n bá ti forúkọ wa sí pé Yọmí Èkó, níbi tó bá tiẹ̀ fi Yọmí sí, there's millions of Yomi in the world, but tó bá fi Yọmí Èkó sí, and there might even be Yọmí Èkó náà, because mo ti Google ẹ̀ rí. Mo Google orúkọ mi rí, Yọmí Èkó. I saw like 10 people bearing my name, and Ọlọ́run máa mú gbogbo wa. But ẹ jẹ́ ká jáwọ́ nínú ìkà ṣíṣe, because sometimes a máa ń gbàgbé pé there's somebody up there tó rí gbogbo nǹkan tá à ń ṣe. Ẹ ká jáwọ́ nínú ìkà ṣíṣe. Then tó bá lọ́mọ, jáwọ́ nínú ìkà ṣíṣe. Ẹ má yẹ ká gbingi oró káwọn ọmọ wa má jẹ níbẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ yẹ ká ṣe dáadáa, ẹ yẹ ká ṣe dáadáa. And when we want to go to bed, because nobody knows if anybody is going to wake up, tá bá dẹ̀ wake up, ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ má yẹ ká máa fẹnu bà ti ọmọlàkejì wa jẹ́. Ibi tí ọmọlàkejì wa ti máa ṣe oríire, ẹ má yẹ ká dínà mọ́ wọn. And sometimes when you are sad, don't put your sadness on anybody, torí kò sí ẹni tó rán anybody níṣẹ́. And no life is perfect. Olúkálùkù ń work on it ní everyday. We working on it, we continually. Nǹkan tí a fi lè work on it ní ìjọ́ tá a bá pajú dé. Tá a bá sì wà láyé yìí, there will be tribulations. A máa ma gbàdúrà náà ni, bóyá ká ṣe dáadáa. Ẹ kí àdúrà wa. Mo máa kọjá níwájú Catholic Church kan sìn, mo máa ń like kí n ṣe sign of cross má ti kọjá ń bẹ̀. Ẹ ká máa gbàdúrà, ẹ ká ṣe dáadáa, ẹ kí a ṣe dáadáa. So tí wọ́n bá tiẹ̀ ṣẹlẹ̀ sí wa, ní wò pé bóyá àfọwọ́fà wa ni. Bó jẹ́ ká jáwọ́ láti máa fẹnu bà tọmọlàkejì wa jẹ́, ọ̀ ká máa dá ohun tó jẹ́ pé onírúgúdù, máa dá rúgúdù sílẹ̀ tí nǹkan tí kí ò kàn yín, ẹ máa máa pè yàn kan pé òun ló ń bá wí, ọ̀ kọ́ máa sọ̀rọ̀ onítọ̀hún, kẹ́ máa fẹnu ṣáàtà wọn. Kódà Ọlọ́run ò fàbòsí, Ọlọ́run ò dẹ̀ fẹ́ kà, Ọlọ́run mọ̀ ní gbogbo wa. Peace out, ire o.